I have to now apply 35 different visas on my passport. And I told Mr. President, I said, "Mr. President, I really don't have the time to go and be dropping my passports in embassies to get a visa." But you see, the most annoying thing is that, yes, if you are treating everybody the same, then I can understand. I can assure you, Patrick doesn't need 35 visas. Yeah. No, I said that. What?
Shame, shame on you. Yes, I can say it. Shame on you. Shame on Nigeria government. Shame on Dangote. This one not funny o. Imagine Dangote, he has to apply for 35 visas to go to 35 countries in Africa. No be obodo oyinbo, but see im counterpart, im colleague wey come from France. That one na visa free to anywhere in Africa. Una head no correct. Orí yín ò pé lẹ́yìn olórí yìí. Oh, it's a shame on Nigeria. It's a shame on Nigeria government. It's a shame on the elite. It's a shame on all the business owners in Africa. Orí yín ò pé rárá, ẹ̀ gbádùn rárá rárá. Ń tàn bá yín sọ lélẹ̀. Iṣẹ́ ti rí báyìí, ẹ̀yin èèyàn? You can see what we're talking about. All of them will become foreigners. We will accommodate them, but they will have to align with our laws and constitution. They will have to align because we will treat them like, we will give them visa. Ó máa ma gba visa wọ Yorùbá nation ni. Dangote máa ma gba visa wọ Yorùbá nation. Ọlọ́run ọba, kò tí ó máa 36, ó máa lé Dangote. 35 kéré o. Dangote, wàá sì máa gba visa. Refinery ẹ̀ tó ló ní ní Èkó yẹn, wàá máa gba visa wàá wò ni. Tá máa lu visa fún ẹ pé ẹyẹ wò, ẹyẹ visa ẹ̀wọ̀, ẹyẹ wí ẹ̀ wò, ṣó ní sójú ẹ̀ ló wà ń bẹ̀, ṣé tó ń print ẹ̀ ní? Dangote, Yorùbá nation, wàá máa gba visa. Àwọn ò fẹ́ mọ bó o ní cement kìíní ní Èkó àbí tó ní l'Ógùn State lágbára tàbí tó ní ní Makurdi, kò kàn wá. Petroleum kìíní ẹ̀, refinery ẹ̀ tó wà lẹ́kọ̀ọ́, wàá máa make reference sí tó bá yá pé in Yorùbá nation ni you have a company, big refinery in Yorùbá nation, lórílẹ̀‐èdè Yorùbá. Bóyá wàá jẹ́ nìyẹn. Kó ẹ bá construct títì jù bẹ́ẹ̀ lọ, kó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ ná trillions of naira. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àwọn project yìí ni láti establish pé Nigeria, we are together, we are one. But the Fulani that are not supposed to be part of the deal. So if Dangote can face this kind of pressure, you and I wey no get cement company, wey no get salt company, wey no get fertilizer company, wey no get refinery, wey no get all these things, how dem dey treat you when you wan comot, when you wan go apply for visa? Imagine in Africa o, African countries ní Dangote sọ yẹn o, 35 visas. It means that ó máa submit account, ó máa submit different documents in 35 different embassies. À ń sọ fún yín pé kẹ́ tún Africa ṣe. Kí ni Dangote tún wá? Ṣó yẹ kí irú ìyà yẹn tún jẹ́? Kó yẹ kí irú ìyà yẹn tún jẹ́. Forget ẹni tí ò lówó tó Dangote gan. Although people dey káwá o, people dey jápa nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tẹ́ bá ń wò tọ́pọ̀lọpọ̀ ń jápa. No be because of money alone, na to become a self-sufficient citizen, to have that freedom of going from anywhere you need to go, you can think of, for holidays, for business trips, for whatever. Gbogbo ohun tó bá lè, tó bá fẹ́ dá lára láti, kò yẹ kí travel kó le, kò yẹ kó le. Bẹ̀tí tá à ń sọ fáwọn olórí wa ń sìn, ó ti ń catch up with them. Tá bá sọ pé nemesis ó ń catch up, òun ló ń ṣẹlẹ̀ sáwọn olórí. Imagine, it's a big shame. Ó bu Nàìjíríà kù, ó bu Dangote fúnra rẹ̀ gan kù. Àwọn méjì jókòó, ó lówó ju ẹni tó jókòó ti lọ yẹn lọ. I want to believe pé ó lówó ju ẹni tó jókòó ti yẹn lọ, but because àmọ́ iye ara wa láfíríkà, Áfíríkà tún tilẹ̀kùn mọ́ra wọn. Imagine, nínú Áfíríkà tún tilẹ̀kùn mọ́ra wa, ó ń láti apply fún 35 different visas. A máa lo passport kan, bóyá láàrin oṣù méjì méjì ló máa renew passport tó ló máa tán, ó máa tán. Nínú 64, ó ti apply fún 35. Tó bá tún fẹ́ travel lọ síbòmí nǹkan? So that is the way it is nínú Africa. Tó bá fẹ́ travel outside Africa ńkọ́? A máa gba passport. Ó dẹ̀ ń travel gan. Bó dẹ̀ ṣe wà ẹ́, kò ń ṣe Nàìjíríà nìkan ló ní iléeṣẹ́ sí.
Ó ní iléeṣẹ́ káàkiri, even Africa tí ó ń gba visa lọ. Ó ní multi-billion establishment níbẹ̀. Ẹgbọ́n tó sọ, ó ní $25 billion lòun ti ná, lòun ti fi dókòwò sí different parts of Africa. He's one of the richest in world. Kò sẹ́ni tó máa lóhùn mọ́ o. One of the richest on Forbes list. So kí la wá ń sọ? Ibi tán báyé jẹ́ délé léyìí, àwọn gan ti wá ń rí àtúbọ̀tán. Wọ́n ń pera wọn ní Giant of Africa. Kò sẹ́ni tí ò mọ orúkọ Dangote. Kò ní máa dún létí ẹ̀ bá ti gbọ́ Dango, ah, Dango money nìyẹn. Dango money, Dango millimeter, àbí mo ní millimeter? Kí ló ń jẹ́ millimeter? Trillimeter. So àtúbọ̀tán nìyẹn ò tá a bá ń pariwo wípé ní tójú Nàìjíríà rí, pàápàá jùlọ pẹ̀lú that green passport, kò wà palatable rárá rárá. Kò wà pa ẹni tó ní kinní gan tó ní visa tán ti gba visa sórí passport yẹn, wọ́n máa fojú wo kọ̀rọ̀kọ̀rọ̀ báyìí ní airport ni. Wọ́n máa check wọn every now and then pé àbógbógun olóró, àbóṣe léyìí different láti bo orúkọ Nàìjíríà jẹ́sẹ̀. Orúkọ yẹn ti wà messed up, orúkọ yẹn ti ó ti bàjẹ́ kọjá àtúnṣe. Àwọn olórin yẹn ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. What do they want to do? Wọ́n rí nǹkan kan ṣe sí i. Kó ṣe Tinubu náà, bó ṣe máa gbà nìyẹn, bó ṣe máa gba visa káàkiri nìyẹn, because kó àfi tó diplomatic kìíní lòun lò, torí pé ó ń lo diplomatic ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀, Tinubu máa gba visa, but because tó bá ń jáde ń sìn, diplomatic passport lòun máa lò, so wọn ò ní fún ní issue. So what we are saying is àwọn tí àwọn ará bíi náà ló bá ṣé Dangote ò lọ́wọ́ nínú ibi tí Nàìjíríà dé dúró lé nìyí. Ṣé mo yẹ state ẹ̀ ní Nàìjíríà? Is a stakeholder. Ẹ lè fọwọ́ rọ sẹ́yìn. Is a stakeholder not even in Nigeria alone, in the whole of Africa, in the whole world. Industrialist, one of the biggest industrialists, òun ni Dangote. AU is just ẹ lọ wo ohun tí EU ń dá lára. EU ò ní láti lówó láti máa lọ káàkiri. Tó bá even kókó kan ní Schengen visa ẹyọ kan, ó ti tú ẹ. Kó kàn ní country kan tó wà ní Schengen visa, kó ní visa wọn, ó ti tú ẹ láti lọ anywhere ní within the Schengen states. EU nìyẹn. Ó ní AU náà. Okay, what's the meaning of AU? What's the function? Tí wọ́n bá lè ṣe gbogbo eléyìí, wọ́n tan ara wọn ni. Wọ́n kàn fi ń gba hate, wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn Western world, wọ́n fi ń gbowó ni. Ẹ wọ́n ń gba USAID, gbogbo nǹkan yìí náà fi ń gbà wọ́n lẹ́nu. African wọn ò tí ì ṣetán. Wọn African ò tí ì ṣetán. The problem is not with the masses. The problem is majorly with the leaders of Africa, and Dangote is one of them. So tó bá ń kan tó ń gbìn, he is reaping out of what all of them have put together, put their hands together to grow. The seed that they have buried under the ground to grow. This is part of it that is now reaping from. So this part of it that is now reaping, kò kàn wá bá gba 56 visas. That's your own cup of tea. Tiwa ni wípé if you don't do something, ẹ máa establish lọ. And the most funny thing is that gbogbo iléeṣẹ́ wọn tán láwọn establish yìí, gbogbo investment wọn yìí, wọ́n fi ń kó olè náà fi ń jà. And apart from that, ẹ ṣe security, ẹ kò sẹ́ni tó fẹ́ kówó wọn wá sí Africa wá invest, because wọ́n mọ̀ pé kò sí security mẹ́. Wọ́n mọ̀. So gbogbo investment tán láwọn ṣe yẹn tó ń ṣe láfíríkà yẹn, ọjọ́ tí wàhálà yẹn bá dé, ìyà máa jẹ wọ́n nà ṣàn sí iléeṣẹ́. And for you people tẹ́ ẹ̀ rò pé kínní àwọn ará bíi ní Nigeria, back to my country now in Nigeria, these people are not ready to severe this country. They are not ready, pàápàá jùlọ lórí Yorùbá Nation. Ṣé àwọn ará jíjà Yorùbá Nation ń sìn? Ẹ wo project ńlá tí Tinubu tún lọ ṣe. Trillions of dollars ló máa ná sí orí coastal road tó ń lọ sí Calabar. Ó tún link wa papọ̀ nìyẹn. Bí Babangida ṣe fi Third Mainland Bridge tó fi link, ó tún link wa papọ̀ nìyẹn o, lọ sí kínní eléyìí tí wọ́n ń ṣe kan náà láti Sokoto báyìí tó máa dé Badagry. Wọ́n ti link ẹ̀dẹ̀fẹ́ adẹ̀fẹ́ kúrò nù ara wa.
These people are not making it, they are just making it difficult every day by day. They are not, wọ́n kàn yín mú, wọ́n yín mú. Ẹ project yẹn is multi-trillion dollars project tí Calabar tó ń ṣe ń ṣe. Wọ́n ti launch ẹ̀ lánàá, wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ lánàá báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀ lánàá báyìí, wọ́n ti bẹ̀rẹ̀. Dangote náà wà lára àwọn tó kówó lẹ̀. In fact, iléeṣẹ́ gan ló máa kó sìmẹ́ǹtì lẹ̀ jù, owó ọ̀fẹ́. Abájọ tó lòun fẹ́ ṣe Òwòròǹṣòkí express road nítorí Àpápá. Àpápá láti jọyìn wọn rà Àpápá ṣe. Ẹ wá ẹ ń kó adúrò owó yẹn lọ sí ojú ọ̀nà tí èèyàn mélòó ló ń gbàbẹ̀, ló fẹ́ gbàbẹ̀? Kí ni kí investment wo ló wà ń bẹ̀? Kí ni big deal nínú coastal road? So that's where you find yourself, Nigerians. Your leaders are, they are just something else. Wọn ò lè think out of the box. They cannot think through. They always just want to use any project to kówó jẹ. Wọ́n fẹ́ lo every project, wọ́n fẹ́ fi business, boom business ní fún Dangote, boom business. Imagine we have a refinery, whether it's a private refinery or sole ownership refinery, it doesn't matter. Kò yẹ ká tún máa lọ kó epo nílùú òyìnbó tí odidi VP wá ń jábọ́ lánàá tó ń sọ wípé àwọn ná $25 billion annually to import petroleum. Ẹ tanra yín, you just bunch of comedians ní Nigeria, and masses are not waking up. They are sleeping. The masses are sleeping. Masses ni ló dùn mí fún. They are not sensitized. They don't know their rights. They don't want to know it. They have been relegated to the lowest point of human economy. Yes, kí n sọ pé human economy. Wọ́n manage masses Nigeria dáadáa. Wọ́n ti relegate wọn pátápátá, and they love it like that. They like it like that. They want to remain such. They want to remain as such. Enjoy your leaders. Orí gbogbo yín máa pé lọ́jọ́ kan. Ṣùgbọ́n àwa o, Yorùbá Nation làwa wà fún o. A dẹ̀ máa gbà á. Ọ̀nà ẹ̀tọ́ la dẹ̀ máa rìn tá a máa fi gbà á. Ó bá wù yín kẹ́ link Adamawa mọ́ Yola, kẹ́ link Yola mọ́ Èkó, kẹ́ link Èkó. Ẹ̀ ń ranra yín lọ́wọ́, ẹ̀ ń ran àwọn Fúlàní yẹn lọ́wọ́ láti gba ilẹ̀ yín ni, ẹ̀ ń ràn wọ́n lọ́wọ́ láti ní smooth ride wọnú West, wọnú Yorùbá land àbí Èkó. Ẹ̀ máa ṣe lọ Èkó yìí náà ni. Keep doing it. Èkó yìí náà ni. Ẹ máa link ẹ̀ mọ́ gbogbo ara wọn lọ. Ẹ̀ ń link Sokoto mọ́ Badagry. Kí ló fẹ́ fà á? Kí ló fẹ́ fà á? Ẹ mọ́ link ẹ̀ lọ o. Ó tá a bá gba òmìnira, ayé yín, ayé yín kò síbi tá à ní border sí. Ẹ bá create 10 points or 15 or multi point fún border, a máa gbà Yorùbá Nation. Ẹ̀tọ́ la dẹ̀ fi máa gbà á. So the right way la dẹ̀ fi máa gbà á lágbára Ọlọ́run. Tó bá wù ní kẹ́ máa ṣe. Dangote ò lè gbé refinery ẹ̀ kúrò lẹ́kọ̀ọ́. Èkó wọn dẹ̀ lè pín Èkó kúrò nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n what we are saying is that when it is time, they will have to align with our laws and constitution. They will have to align because we will treat them like, we will give them visa. Ó máa ma gba visa wọ Yorùbá Nation ni. Dangote máa ma gba visa wọ Yorùbá Nation. Ọlọ́run ọba, kò tí ó máa 36, ó máa 35 kéré o. Dangote, wàá sì máa gba visa. Refinery ẹ̀ tó ló ní ní Èkó yẹn, wàá máa gba visa wàá wò ni. Tá máa lu visa fún ẹ pé ẹyẹ wò, ẹyẹ visa ìwé ẹyẹ wí ẹ̀ wò ṣó ní sójú ẹ̀ ló wà ń bẹ̀. Ṣé Yorùbá Nation wàá máa gba visa? Àwọn ò fẹ́ mọ bó o ní cement kínní ní Èkó àbí tó ní l'Ógùn State lágbára tàbí tó ní ní Makurdi, kò kàn wá. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àwọn project yìí ni láti establish pé Nigeria, we are together, we are one. But the Fulani that are not supposed to be part of the deal, wọ́n máa gba visa wọnú Yorùbá Nation ni. Ìbá ń lọ.